Where are these activists yo? All these our online activists, your attention is needed yo. All these people, we want justice for Mohbad yo, justice for Mohbad yo, we want DNA test yo, I am an activist yo, I am doing this yo, for this, for that yo. Iṣẹ́ ti dé fún yín, ọmọ aláṣẹ jẹ. Owó ti dé fún yín, ọmọ aláṣẹ là. Please come and show your activist strength. Gbogbo strength ẹ fi pariwo lórí internet yẹn, please come and show it. We need you here. Please help me share this video. Help me hashtag all these activists. Well done, sir. Well done, ma. Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad, ṣùgbọ́n wọ́n bá wa ṣiṣẹ́ lórí eléyìí náà. We want justice fún ọmọ ọdún, àwọn ọmọ méjì, toddlers, ọmọ ọdún 2 àtọmọ ọdún 1 tí wọ́n fi ìbọn ya ìkan níkùn. Wọ́n fi ìbọn fọ́ ikùn ọmọ. Àwọn NDLEA ló fi ìbọn ya níkùn. Tọmọ yẹn dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó bọ́ sáré kìámọ̀, tó kú ní ẹsẹ̀kẹsẹ̀, tó ń gbé lọ hospital. Ìkejì tó wájú ọmọ ọdún 1 tí ìbọn bà ní ojú, wọ́n ní ojú yẹn tí nǹkan ti ń ṣe ojú yẹn. Ọmọ yìí ò lè lọ sí school, kò lè lọ ṣeré níta. Brigadier General Buba Marwa tó jẹ́ ọ̀gá àwọn NDLEA, wọ́n ti débẹ̀, wọ́n lọ bá wọn sọ̀rọ̀. Wọ́n lójú yìí, wọ́n ní wọ́n máa treat ẹ̀ ní Amẹ́ríkà, and ojú yìí, wọ́n ní ó need urgent care. Bàbá ti gbé ọmọ àkọ́kọ́, ó ti lọ ti bọ̀lẹ̀, ó ti lọ sín. Ọmọ ẹlẹ́ẹ̀kejì tí ìbọn bá lójú nísìn, NDLEA ṣáà ọmọ yìí ń gbé gbaná nàbọ́n mú gbaná, ṣùgbọ́n àwọn tó máa ṣèyàn ò ní gbọ́. Now please use your platforms. Yes, we are all monetization, bí àṣẹ ẹnìkan ní monetization, we are all monetized, fine, but ẹ jẹ́ ká tó fi ti ọmọlúàbí náà kún. Not all justice for Mohbad, justice for Mohbad. We want justice for this boy, ọmọ ọdún 1. Kí Nigerian government bá wa sign ní ẹ̀hún American visa ẹ̀ kó lọ. Tí ó bá ṣe ọmọ mùsíbà tó pẹ̀lú ẹ̀ ní màbúbà ni, I will have used my platform láti gba owó, láti raise owó fún àwọn ọmọ yìí. Ṣùgbọ́n mùsíbà tó pẹ̀lú ẹ̀ ní màbúbà tó ní mo gbóhùn lọ sí Libya, ó jẹ́ kí n máa call on everybody see, making everybody, everything transparent. If not, I would have just do that on my page only. But if you will gather this, you have platform, I have platform, we have ẹnu, I have ẹnu. Let us call on President Bola Ahmed Tinubu to come to this boy's aid. Wọ́n ti pa ẹ̀gbẹ́ tó jẹ́ ọmọ ọdún 2. Ṣé kó wọn ọmọ ọdún 1 náà tó di mẹ̀káfò bá àṣàṣà ni? Àbáwọn olóṣèlú Nàìjíríà tó bá fẹ́ gbé olóṣó lọ sí anywhere, Amẹ́ríkà, tó fẹ́ ṣe olóṣó internationally, ṣé visa máa ń delay báyìí ní láti 2023, láti July 13, 2023 tí ìbọn ti bá ọmọ yìí lójú? Wọn ò tí ì ọkàn ṣe dì sí. Please, ẹ jọ̀ọ́, come out, come out, ẹ come to our aid. Please come and assist us on this boy. All these activists, all these we want justice for Mohbad, yes, you are doing a great job. Iṣẹ́, kudos to you, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe. But join us, let us do this. Gbogbo abiyamọ ayé pátá, èmi àti yín àní fi ojú sunkún ọmọ, èmi àti yín àní fi ara gbàwẹ̀. Ẹ bá mi share fídíò kó kan bàbá President Bola Ahmed Tinubu. Lẹ́yìn President Bola Ahmed Tinubu, kó kan àwọn èèkàn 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 èèkàn, àwọn jàǹkàn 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 ní ilẹ̀ Nàìjíríà, because kò sẹ́ni tí kò lè kàn o. Ìyá yìí sí, ó kó àwọn ọmọ ẹ̀ lọ sí ṣọ́ọ̀bù ni. Inú ṣọ́ọ̀bù ló tẹ́ àwọn ọmọ sí. Ìkan obìnrin, méjì ọkùnrin. Èèyàn bímọ mẹ́ta, ó kó àwọn mẹ́ta sínú ṣọ́ọ̀bù. Ẹnìkan tó dẹ̀ mọ ara ẹ̀ tó pọ̀ ti wáṣọ NDLEA. O gbogbo abiyamọ ayé, àtèmi àti yín àní fojú sunkún ọmọ o. Ah, please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa share fídíò yìí kó kan President Bola Ahmed Tinubu ní ara. Ah ah, èèyàn bí ọmọ méjì, ọkùnrin kan, obìnrin kan, ní ọ̀sán gangan. Nigerian government officials, ẹ dẹ̀ wọlé, ẹ fi kú gbóná pa kan nínú wọn. Àwọn ọmọ òpóòlò méjì, ìkan ọmọ ọdún 2.5, ìkan ọmọ ọdún 1. Ẹ dẹ̀ fìbọn pa ìkan nínú wọn ò tó jẹ́ òpóòlò, ọmọ ọdún 2 lé. Mi ì mọ̀ pé case yìí ṣì wà ń tà. Ìkejì, ẹ fìbọn fọ́ ní ojú, ìyẹn ọmọ ọdún 1.
Bóyá ẹ ti gbàgbé case NDLEA, July 13, 2023. Máa play fídíò yẹn fún yín. Nǹkan tó bá máa ṣèyàn ò ní gbọ́ ni. Please help us share this video. Ẹ má yẹ kí ọmọ yìí di mèkáfò bá àṣàṣà. Ẹ má jẹ́ kí ọmọ yìí di afọ́jú. Obìnrin kan bí ọmọ méjì, ó lọ ṣọ́ọ̀bù, ó tẹ́ àwọn ẹ̀ sínú ṣọ́ọ̀bù. Àwọn NDLEA, Nigeria Drug Law Enforcement Agency, wọ́n láwọn lọ sí neighborhood, wọ́n lọ máa tó sọ pé gbé kinní kan ni wọ́n lọ máa, I don't even know. Ẹ bẹ̀rẹ̀ sí ní yìnbọn láàrin èrò. Ìbọn ò bá ẹni tẹ́ ẹ̀ ń lé mọ́, bóyá ẹ̀ ń léèyàn, bóyá ẹ̀ léèyàn, I don't even know. Ìbọn lọ bá àwọn ẹ̀jẹ̀ ọ̀run òpó òló, àwọn ọmọ tí wọ́n ti ní ẹ̀ṣẹ̀ lọ́rùn. Ìbọn bá kan, ó kó gbẹ̀mí ẹ̀ lójijì, ọmọ ọdún 2 obìnrin. Kéèyàn bímọ méjì, ọkùnrin kan, obìnrin kan, kí ìbọn dẹ̀ pàkan lẹ́sẹ̀kẹsẹ̀ lójú ìyá, kí ìbọn wá fọ́ kejì kó bá lójú. Now, máa play video yẹn fún yín. July 13, 2023, that was last year. Ọjọ́ burúkú èṣù gbomi mu ní Àsàbà. Tó bá yẹ pé working country, ìlú tó ń ṣiṣẹ́, kí lẹ́yìn òpó lè ṣẹlẹ̀ sí àwọn NDLEA yẹn? Because this man have the evidence and proof against them. Ó bọ́ sínú mọ́tò lẹ́sẹ̀kẹsẹ̀, ó drive tẹ̀lé wọn. Ohun tó wá gbé mi wá lè ní wípé that same man tó sunkún, tó gbé mọ́tò tẹ̀lé àwọn NDLEA, tó pariwo tẹ̀lé wọn pé ẹ gbà wọn, wọ́n ti pa ọmọ òun, that same man náà wọ́n tún wá sunkún síta pé ẹ gbà wọn, ẹ ṣàánú fún un, ọmọ òun ọkùnrin tí ìbọn bà ní ojú, obìnrin ti kú lẹ́sẹ̀kẹsẹ̀, òyìn ọmọ ọdún 2.5. A ó máa ṣe o. Abiyamọ ayé, lẹ́ẹ̀kan sí, a ní fojú sunkún ọmọ, a ní fara gbàwẹ̀. Ẹ bá mi tag àwọn tó bá ń pè máa tag, tí wọ́n máa gbọ́ sí fídíò tó máa ran máa yín lọ́wọ́. Wọ́n ní wọ́n fẹ́ fly ọmọ yẹn lọ sí ìlú òyìnbó, sí Amẹ́ríkà. Please share this video. Wọ́n fẹ́ fly ọmọ yẹn lọ sí Amẹ́ríkà láti lọ ṣe ojú ẹ ojú yìí. Ẹ tí ẹ wo situation tí ìyá ọmọ yìí máa wà, ẹ wo condition tó máa wà, including the bàbá. Ṣé Nàìjíríà wà ní owó tí wọ́n fi lè save life ọmọ yìí láti fi gbé lọ sí Amẹ́ríkà kí wọ́n lọ treat ojú ẹ̀? Even though ẹ̀sán fáwọn doctor ni, Nigerian doctors are more than competent. Tó bá gbé wọn dé ìlú òyìnbó ń sìn mo kọ́ ọmọ, ó lè jẹ́ pé ọmọ Nàìjíríà ló máa ṣiṣẹ́ yẹn, ló máa ṣiṣẹ́ abẹ yẹn fojú yẹn, tó dẹ̀ máa succeed. Ẹ má jẹ́ kọ́mọdé di afọ́jú. Ẹ̀gbọ́n ẹ̀ ti kú. Ẹ má sọ ìbànújẹ́ ayérayé sínú ayé wọn. Yìí tó ti kú, wọ́n máa rántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá pé kejì tó wá di afọ́jú tí ò lè ṣe nǹkan kan, mélòó lẹ mọ̀ tí ìyá tó bí ọmọ yìí mọ̀ tó máa bí? Kó tiẹ̀ wá bí 2,000, kó bí 20, kó bí 30, èèyàn kan ò ní gbàdúrà kọ́mọ òun kú. Àtèmi àti Ọlọ́run ò ní fi kú ọmọ bá wa jà. Gbogbo ẹni tó bá ní káàrí ikú ọmọ, á fi gbogbo ohun tó ní á fi di olè ara, olè ẹ̀mí ò ní jà èmi àti yín. Ẹ bá mi share video, ẹ bá mi hashtag àwọn authority, àwọn tó bá wà lókè tẹ́ mọ̀ pé wọ́n lè help, kọ́ bá mi help máì. Though is from Asaba, but kò sẹ́ni tí ò lè kàn. Nàìjíríà ó ti ń di lion den nísìn. Kò sí ọlọ́mọ àfàbùkù kàn wá ni, torí inú ṣọ́ọ̀bù ìyá wọn nìyá wọn kó wọn sí. Kò kó wọn lọ sábẹ̀bọ̀, kò kó wọn lọ wòran o. Ẹ jẹ́ ká rewind ẹ̀ sí 2013, ìgbà tó ṣẹlẹ̀, ká tó wá bí mọ́ present situation nísìn. Ọmọ yẹn wà nílẹ̀ sí, bàbá ẹ̀ ń sunkún ni pé ẹ help, ẹ help àwọn. Now let's hear from him.
If people should come out and help me. This police just straight bullet. They just did straight bullet. And I'm following them now.
Yesterday, two brothers, one 2 years, 6 months, and the other one is 1 year, 4 months, were shot yesterday.
Fian Fian lórúkọ.
I don't know how it happened. I don't know. But yesterday, NDLEA came to Asaba to raid along Okpanam Road by Sweet Spirit, and they started shooting gun. And the bullet pierced through the shop and touched the two boys. Two brothers.
Two blood brothers.
Kọ́ sister and brother ni.
The father had to use the, you know, they ran away. The father has to enter his vehicle and started tracing them, following them from Asaba to Ogwashi-Uku, where they have their office in Ogwashi-Uku. Now that boy now is dead. The one, the senior one, the 2-year-old plus son now is dead in the mortuary right now in Asaba, FMC Asaba.
Look at them. They have killed my. Look at them. NDLEA. NDLEA have killed my son. They have killed my son with straight bullets in the shop. They have killed my son with straight bullets in the shop. NDLEA. Oh. They have killed my daughter in the shop. NDLEA. Please, please. NDLEA have killed my daughter with straight bullet because they want to do an arrest within the neighborhood. They shoot bullets. He came to meet my daughter and my son in the shop. Please, people should help me. I'm following them now. I'm following them. I'm following them. God, God, oh, they should account for it. Hey, God, hey, God, oh, hey, hey, hey. No, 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 no. No, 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 no. I'm following them. I don't know where they are going to. NDLEA with stray bullets. Hey. Oh God. God, oh. These people, they have killed my people. Look at them. I don't know where they are going to. I don't know where they are going to.
Wọ́n ò dẹ̀ dúró.
The straight bullet. I don't know where they are going to. I don't know where these NDLEA are going to. They are the one responsible for my daughter's bullet. My daughter and my son. Please, oh. Look at them. I don't know where they are going to. I don't know where they are going to. I don't know where they are going to. Hey. Look at them. Look at them. Ah. Bros, abeg follow me. This one don shoot my daughter. They don shoot my daughter. Yes. Abeg come. Just follow me. Ah. God, oh, they have killed my family. They have killed my family. Hey, God, God, look at them. Because they want to arrest somebody around, they shoot a gun. Straight bullet hit my daughter and my son in the eye. They have killed my family. They have killed my family. They have killed my family. Hey! God. Aye. Aye.
That was 2023. Ká tó wá bọ́ sí 2024 yìí. Can these people understand the agony tí màá yìí ń go through? Because wọn ò lè sọ fún mi pé àwọn ò rí fídíò yìí o. Wọ́n máa rí fídíò yìí. Àwọn tó wà ní mọ́tò yẹn, wọ́n rí fídíò yìí. Wọ́n mọ̀ pé àwọn pa ọmọ ẹnìkan. Iṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe yẹn, wọ́n á gba salary o. Wọ́n wá láwọn fi tọ́ ọmọ tiwọn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí lẹ̀yin lérò pé lè ṣẹlẹ̀ sí àwọn ọmọ tiwọn tí wọ́n bá gba salary nídìí iṣẹ́ yẹn tí wọ́n fi tọ́jú? Many people will write nonsense ní comment section o. Àwọn ọmọ ẹran àgàgà lórí Facebook, wọn ò lè wá sórí YouTube. Many of them, wọ́n máa kọ́kọ́ kúkọ́ síbẹ̀. Ìgbà Amẹ́ríkà tó ń gbé náà, ṣé wọn kì í yìnbọn fún yàn ni? Tó bá ṣẹlẹ̀, baby yẹn American government tó máa take care. Mi ìmọ̀lú tẹ̀yìn wà. Ẹni tó dẹ̀ yìnbọn yẹn, they will bring him to justice. Àwọn activists wọ́n á ti dìde. Gbogbo àwọn justice for Mohbad, èmi ò ní máa wá justice for Mohbad o. But if you guys are truly activists, tí n ṣe pé ẹ kàn ń lo page yín pé wẹ́ àá ṣáà jẹun, gbogbo àná monetization, àṣẹ ẹnìkan ní monetization, but whatever, owó kọ́ ni everything. This is where we need all these activists to speak up. Kẹ́kọ̀ọ́ mọ̀ pẹ̀lẹ́lẹ̀, let us do this together. Let us call the government together. Tinubu, President Bola Ahmed Tinubu, please come to our aid o. Justice for Vian o. Vian tẹ̀ ti kú tiẹ̀. Justice for ìtọ́ fìbọn fọ́ lójú, ọmọ ọdún 1. Kí ni ẹ̀ṣẹ̀ àwọn ọmọ yẹn? Ẹ̀ṣẹ̀ wọn ni pé wọ́n ṣì ìlú wa torí wọn ò ṣe ayé yà, wọn ò ṣayé wà, ìlú náà ṣì yá. Ẹ̀ṣẹ̀ wọn nìyẹn. Wọ́n fìbọn fọ́ wọn lójú, ọmọ ọdún 1, ó ti mọ taste ìbọn, right? Tọmọ yẹn bá go blind permanently, do you think you can say anything about Nigeria? Ọmọ yẹn á dẹ̀ gbà pé ìlú kan wà tó jẹ́ ìlú àlùbáríkà tó ń jẹ́ Nàìjíríà. Ọmọ ọdún 2 tó kú tí ìbọn pa lẹ́sẹ̀kẹsẹ̀ ń tiẹ̀, wọ́n yọjọ́ ọmọ ìyá kan náà. Ṣóṣayé wà ní àbó ṣìlú yà. And where are all these activists? We want justice for Mohbad. Where are they? Can they please come out? As they are fighting justice for Mohbad, as they are looking for DNA for Liam, as they are shepherding, they are doing this, they are doing that. Please, Ọlọ́run á bless yín. Bẹ́ẹ̀ ṣe ń wá justice fún Mohbad, bẹ́ẹ̀ ṣe ń wá DNA test fún Liam, Ọlọ́run á bless yín. But can we just help this man with our pages, with our voice? Can we please speak up for this man? If not for this man, for ọmọ ọdún 1 tí ìbọn NDLEA fọ́ lójú, kójú yẹn má bàa go blind, kó má bàa fọ́ tán, kó lè ṣe surgery fún. Can we just use our platforms kó lè bá gbọ́mọdé kúrò Nàìjíríà lọ sí Amẹ́ríkà? Tó bá yẹ pé kí mo ẹ̀hún mo ẹ̀ mo Mùsíbà tó pe mọ́ ẹ̀ ní Màbúbà, tó yẹ pé kó tó parọ́ mọ́ mi ni, I will have used my platform pé ẹjọ́ tó yọ ẹ bá wa dáwọ́ ₦1 o, 5 5 kọ́bọ̀ o, bóyá ká rówó plane. And I know many people, I will have been calling out people, help o, help. People will have gathered money I contribute to. Even ìyá Esther tá a gba owó fún, owó ẹ̀ ṣì wà lọ́wọ́ mi, wọ́n ló sápò ló ní kinní kan. I don't know. I announced it on my page. I have her money is with me, which mi ò ní ná. Ọlọ́mọdé ń dààmú má ní owó ìyá Esther lókùn tí máa ná. Ọlọ́mọ jẹ́ kí n kàwá kó má jẹ́ rírú ẹ̀ láyé mi o. Kí Mùsíbà tó pẹ̀rẹ̀ ní Màbúbà kó tó ṣe ohun tó ṣe, I will have do something. But Mùsíbà tó ní mo gbé òun lọ sí Libya lọ ṣaṣẹ́wó, ọ̀hún tí a bá parí case yẹn láàrin èmi àti ẹ̀. Now, ẹ̀yin tẹ́ pé wá lẹ́nu tẹ́ fi justice for Mohbad, ẹ ti fi make a crowd. Please, I am begging, I am pleading. Ẹ kú iṣẹ́ Ọlọ́run, ẹ kú iṣẹ́ ọ̀rọ̀ ìlú, ọgbọ́n kú iṣẹ́ ara wa. Gbogbo ẹni tó bá ṣe rere lónìí, kò ṣe fẹ́ darí ẹ̀ kan, ara ẹ̀ ló ṣe fún. Ẹni tó bá ṣaburú náà, kò ṣe fẹ́ da ẹnìkan, ara ẹ̀ ló ṣe fún. Please let us all join hands together and call on the Asaba governor to help us and do something about this ọ̀rọ̀ bọ̀bọ̀ tó ń fọ́ lójú, ọmọ kékeré tí wọ́n fọ́ lójú yìí. Let us call on them. Now let's hear from the man ní 2024 àti wo 2023. Let's hear from him. Òun lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Father of toddler hit by NDLEA bullet decries delay in visa processing. Kí ló ń delay visa ọmọ yìí? Kí ló ń delay ẹ̀? Tó yẹ kẹ́ni tí ń wà ṣá ń tẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì sign sí lọ́wọ́ kan Ẹ bá rí ọmọ yìí, automatic visa ló yẹ kán fún. Now he said, "Help my toddler," àbí kí ló pọ̀, my son. Now let's go ahead. Bàbá yìí sọ̀rọ̀ síta. The father of two had on July 13, 2023 lost his 2-year-old son, ọmọ ọdún 2 ìyẹn ti kú, Ivan, to the cold hands of death. He was flayed by hot, hot lead from the gun of the National Drug Law Enforcement Agency official going after fleeing suspects during a raid on drug kingpin hideout in the Okpanam area of the state of Asaba. Based on reports from eyewitnesses, the stray bullets that ripped through Evian's stomach, he corrected into Eromosels, orúkọ àbúrò mi mo orúkọ àwọn kìíní yẹn ni Eromoseles left eyes. Though both brothers were rushed to the Federal Medical Center, Asaba, Delta State, for treatment, Ifan did not survive the accident. Both brothers, àwọn ní both brothers, everybody sọ pé ọkọ. I think the man is confused. Tó ṣe ń pè ní daughter, brother, daughter, son. Ọlọ́mọ gbé ìdààmú bá wa. Tí èèyàn bá rí ìdààmú, èèyàn ò ní mọ̀ nǹkan téèyàn ń sọ. So they are both ọmọ ìyá méjì, ọkùnrin méjì. They were both rushed down to the hospital, but ìkan kú lẹ́sẹ̀kẹsẹ̀ tó jẹ́ ọmọ ọdún 2, torí pé inú nìbọn ti fa inú, ìbọn fa inú ẹ̀ ya ni, inú nìbọn ti bà yẹn. Mélòó lè gungun ara ọmọ ọdún 2? Mélòó? Now, Omuhora told Punch Healthwise that glass shed from the bullet caused grievous injury to his son's eyes. Bàbá wọn ló ń jẹ́ Omuhoria. Mi, I don't know how to pronounce the father's name. Torí sáìbì tí wọ́n ti wá, ayé sọ pé àkì í ṣe nǹkan kan náà. Wọ́n á ní Nàìjíríà ní Nàìjíríà làwọn náà. Tó bá ní kí n porúkọ wọn sì mì mọ́ pé àwọn náà lè pe tèmi náà. Èmi ò gbọ́ òyìnbó, òyìnbó ò gbọ́ Yorùbá. We are both illiterate láyé oníkálukú. Okay. Making him to constantly wear an eye guide to prevent the onset of infection. Ọmọ ọdún 1, ó ti ń wọ eye guard, wọ́n ti fi guard sí lójú to prevent infection. And kíní wọn ní kò ní remedy, wọn ní kò ní solution. Solution wà. America náà ti ní the solution, náà ti lè ṣe solution fún. Àtẹ ẹ̀ fáwọn doctors lówó Nàìjíríà, gbogbo ń sá lọ sí Amẹ́ríkà tán. Ọ̀ náà ẹ sanwó náà. Kí ló ń delay visa ọmọ yìí? Ah, kábíyèsí Ọlọ́run o. I mean, losing his only brother, the toddler continued to bear the pains and traumatic mark of that day. Lẹ́yìn tẹ́gbọ́n ti kú, àbúrò tí wọ́n á ọmọ ọdún 1, yes, trauma yẹn máa wà fún ìbọn. Báwo ló ṣe gbọ́hùn bọ́n yẹn? Kábíyèsí Ọlọ́run. After the incident, Omnonia said the NDLEA chairman, Brigadier General Muhammad Buba Marwa, visited his home on November 2nd, 2023, and promised to take responsibility for the medical bills and to fly the injured boy to the United States of America for treatment. Baba Buba, Mohammed Buba Marwa, please help. Ẹ dákun torí Ọlọ́run. Please, I am pleading. Ẹ jọ̀ọ́, Brigadier General níyìn. Tó bá yẹ pé anybody lẹ fẹ́ gba visa fún nísìn, ẹ máa pè ní, ẹ máa pè embassy kan lọ gbà kọ́ fún wọn visa ni. Ah, ah, nǹkan yan o. Assured of that promise, the father says he buried his first son. Ó mà ṣe o. Mi àti yín àní fọwọ́ gbọ́mọ sí o, àní mọ̀sáré àwọn ọmọ wa o. Ivan, bàbá ti lọ sin Ivan torí pé Mr. Marwa, Brigadier General Marwa, ọ̀gá àwọn NDLEA, ti promise pé ó máa gbé lọ sí Amẹ́ríkà. Wọ́n lọ sin ẹ̀gbọ́n kójú àbúrò kó lè lọ ṣojú. Wọn ti rí visa láti last year o.
Since then, the delay and constant back and forth continue to bring Omnonia's souls down. Ta ló máa ṣe tí ò ní ṣe bẹ́ẹ̀? Father's agony. Listening to the constant whispers and the cries of his toddler is what Omnia deals with daily and the past 8 months. Ó mà ṣe o, ojoojúmọ́ agony of a father. Bàbá ń sunkún tó ń wo ọmọ ẹ̀ tó ń jẹ ìrora ọmọ ọdún kan. Nigeria. Where are the activists? Ẹ bọ́ta. His son's cries boom from the pain he feels in his left eyes and the constant discomfort of wearing an eye patch were not things he could soothe. Báwo ni fẹ́ soothe ẹ̀? Ọmọ ọdún máa gbé eye patch kó máa fi bojú ẹ̀, eye guard kó máa fi bojú ẹ̀. Oh my God. This Eromosele's father says has prevented the boy from joining his peers in school and restricted him from outdoor activities, which has undoubtedly been another cause of pain for him. Ọmọ ò lè lọ school, kò lè lọ ṣeré ńta. He has been placed on eye drops and pain medications, which he mostly uses whenever his body temperature rises above normal or cries at night. Hey, hey, ìrora burúkú bó ṣe ń sunkún lóru tí temperature yẹn high, on eye drop ni wọ́n place ẹ̀. Kábíyèsí ẹ̀ Ọlọ́run. Which he mostly uses whenever his body temperature rises above normal or cries at night. Wọ́n ní ọmọ yóò kì í sùn lóru, ẹkún burúkú ló máa ń sùn. All these medications are meant to help pending when he could get an advanced surgical procedure. This is a case that requires urgent medical care, and today is making it 8 months and 14 days. And this was 4 months, 4 days ago. So today is making it 8 months and 18 days. Omnoria is disturbed that as treatment for his son continues to be delayed, chances of recovery derailed. Since the incident on July 13th, Omnoria said his son has been diagnosed with retinal detachment. Yeah. According to the National Eye Institute, retinal detachment is an eye problem that happens when the retina, which is the light sensitive layer of tissue at the back of the eye, pulls away from its normal position. Ah, ó mà ṣe o. Eye expert who spoke to Punch Healthwise stated that retinal detachment need immediate attention. Please, okay, let me read it finish for you. Omna tells Punch Healthwise that the pain called strike higher when his 5-year-old daughter asks when her brother Ifan will return home from the hospital. Oh, mẹ́ta lọmọ wọn. So ọmọ wọn tó jẹ́ ọmọ ọdún 5, wọ́n níbi tó máa ń ba àwọn nínú jẹ́ jù nígbà tí yẹn bá ń béèrè pé ìgbà wo ni Ifan máa dé láti hospital. Mà ṣe o, ó mà ṣe o. Recounting the event that unfolded on that dark day, the said father said, when the older boy was shot, the 5-year-old daughter was with both of her brothers in the shop. I thank God that the bullet escaped my daughter. Till this morning, she still asks when his brother coming back. He took all of them to PFMC, but we couldn't come back with Ifan. Oh my shield. She keeps asking, why did the police shot your daughter? Oh. She keeps asking, why did the police shot your daughter? Hey. My shoe. With a voice heavy and tears, Omnoah said every time his daughter asks such a question, he is further left speechless and turned aside. The mother of the boy, he said, still has nightmare, yet is saddled with the care of the remaining children. Ẹ wá má jẹ́ ká dákẹ́ àdúrà. Let's join our voice or our voices. Let's join our voices together. Let's call on Brigadier Buba Marwa to come to the aid of this man. Wọ́n ní urgent attention ní ojú yẹn need. Now urgent attention sì ó ti lé ní 8 months and nothing has been done. Ẹ̀yin náà bá wa ṣí ẹ̀ kó kan everybody. Ẹ̀ tẹ́ bá mọ̀ àwọn tó wà lókè, ẹ bá wa hashtag wọn, ẹ bá wa comment síbẹ̀, bóyá ó lè kẹ́nìkan kó kẹ́nìkan. Gbogbo platform, bá wa share sínú platforms. Many of them in our platforms, àwọn ẹsẹ̀ wọn, àwọn kinní kan wọn, àwọn media kinní kan wọn, wọ́n dà àwọn ọmọ wọn náà síbẹ̀. Let them see why we are shouting we want Yorùbá nation, that Nigeria is not working. And I don't think Nigeria, àbẹ́yìn kò bí Nigeria lè work, ẹ̀ wọ́n lè work, because to me, seeing all this, I don't believe Nigeria can work. For how long do we fold our arms kí wọ́n máa pa àwọn ọmọ kéékèèké báyìí? Èèyàn bímọ mẹ́ta, àtẹ̀pọ̀ obìnrin yẹn escape, because I think that baba did not know pé obìnrin yẹn escape when she was shouting, "Wọ́n ti pa ọmọ òun obìnrin o, wọ́n ti pa daughter òun o, wọ́n ti pa family òun, they kill òun family òun o, they have killed all his family o." Now obìnrin yẹn escape. Nightmare yẹn ń kọ́ nightmare. She keep on asking, "Ìgbà wo làbúrò máa dé? Ìgbà wo làbúrò máa dé? Ìgbà wo làbúrò máa dé?" And all these people dey travel abroad, àbí wọn kì í travel abroad? Wọ́n travel abroad. Wọ́n gbọ́n o. Ẹ wí àwọn ọ̀gbọ́n, wọ́n gbọ́n ni wọ́n ṣe kó gba ọmọ wọn lọ sílùú òyìnbó. Ọlọ́run, ìlú òyìnbó ni gbogbo wọn ká ọmọ wọn sá mọ́, wọn ò sí Naija, where NDLEA will not shoot at. They will not shoot níbi tí àwọn èèyàn láàrin ọjà, crowded place. And if this happen, tí ọ̀gá wọn ti lọ síbẹ̀, Brigadier General Buba Marwa tó ti lọ bá wọn lé, ẹ dákun, ṣọ mi fẹ́ sọ, mi fẹ́ mo fẹ́ béèrè question kan: ṣé owó visa ọmọ yẹn àti bàbá ẹ̀ ní Nàìjíríà ò ní? Ṣùgbọ́n wọ́n ti sanwó Mẹ́kà o. If you are a Muslim, if you think I am against you, problem tiẹ̀ nìyẹn. Ọlọ́run, if you think I am against you, wàhálà tiẹ̀ nìyẹn, because what happened to this person can happen to anybody. Anybody ló lè ṣẹlẹ̀ sí. And they will abandon the treatment of the child, started paying for Hajj, started paying for Jerusalem. Wọ́n ṣe party, wọ́n sanwó school àwọn ọmọ wọn. Then ẹ̀yin NDLEA officials tẹ́ yìnbọn níbi iṣẹ́ yẹn sìn, ẹ gba salary o, ẹ fi tọ́jú àwọn ọmọ tiyín o, àbí ẹ gba retirement o, ẹ fi tọ́jú àwọn ọmọ tiyín, àbí ẹ pa ọmọ ọlọ́mọ, ẹ fi yẹn tọ́jú àwọn ọmọ tiyín? Ẹ jáde onílé, ẹ fẹ́ máa fi yẹn bo tiyín mọ́lẹ̀. No, mo ń béèrè ni. Òjálé onílé fi bo tiẹ̀ lẹ́yìn lẹ́yìn yà. Okay, let's wait and see. Àyàfi tó bá yẹ pé bàbá Ivan náà, òun náà ti ṣàbùrú, torí the world is a very small place where the law of karma exists. It has been existing and will continue to exist. Tó bá pọ̀ náà ti ṣèkà fọmọ ọlọ́mọ pamọ́ o, ah, who knows? Àmọ́ tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ gba salary. Wọ́n wá bí yín pé iṣẹ́ wo ni bàbá ẹ̀ ṣe tó fi retire? Àwọn ọmọ yẹn lè sọ pé bàbá àwọn o, iṣẹ́ NDLEA. Iṣẹ́ NDLEA mi ní kò kì í ṣiṣẹ́ tó dáa. That's your profession, a good job that prevent àwọn ọmọ wa kan tó kàn máa di oníkòló oníkòló ṣúṣì Colorado, kàn máa gbóríṣiríṣi wọlé. Yes, you are doing your job fine.
But how can you be so olórí burúkú? Yes. How can you be so aṣiwèrè, amòṣùà? How can you handle ìbọn ní àárín èrò? O lè fọwọ́ sí trigger, o lè pull ẹ̀, o lè yín tó wá fi lọ bá ọmọ. Even if the government is not doing anything, can't you do something? Can't you? Torí wọ́n tó pull trigger ẹ̀, ọmọ rẹ̀ o, ọmọ rẹ̀ kò ní kí Yorùbá Wuyì sọ ọmọ rẹ̀. Ọlọ́run bá dẹ̀ mọ̀ ẹ́. Àwọn tẹjọ́ ń ṣe, àwọn náà mọ̀ ẹ́ o. Ọlọ́run, wọ́n á sọ fẹ́ nìkan, ẹnìkan gbọ́ sọ fẹ́ nìkan, ẹnìkan gbọ́ sọ fẹ́ nìkan, ẹnìkan gbọ́ sọ fẹ́ nìkan. Tó bá di ọjọ́ iwájú lókè lọ, àwọn ọmọ tó kù yẹn, wọ́n á mẹni tó pa búrọ́dà wọn. Ìyá náà padà mọ family tán ti pa ọmọ wọn, wọ́n á mọ̀. Tọ́lọ́run bá ní kan láì lẹ́mìí dáríjì, wọ́n á dáríjì àwọn ọmọ ẹ̀. Bí wọ́n dẹ̀ lẹ́mìí dáríjì, gbogbo ohun tá à ń ṣe, à ń gbé ńlẹ̀ ni. Wàá bẹ̀rù anybody. Yorùbáwùyí lórúkọ tèmi o, Yorùbáwùyí ni mò ń jẹ́. In case you are seeing me for the first time, ah, first of all, introduction. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ́yọ̀ lóye tí ò pé méjì, abẹni ọmọ òṣè pààrọ̀ ẹni tó máa pààrọ̀ tí wọ́n máa dé fájú federal government ogun ń gbọ́. Bẹ́ẹ̀ ni. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Ẹ tẹ subscribe button, ẹ gbọ́ wọ̀nyí lé notification bell yín. Tá bá ti ń jùlẹ̀, ẹ máa rí. Mi ò rí jù báyìí lọ o. See you on my next show. Àní fojú sunkún ọmọ o, gbogbo àní faragbàwẹ̀. I love you, bye bye.